Ojoojúmọ́ iṣẹ́ táwa ń ṣe nìyẹn, à ń parí ìjà ni, àwa ìdíjà lẹ̀. Ìjà tó gbóná tán ní ò ní parí mọ́. Ọlọ́run fún wa parí. Ẹ̀yin tẹ́ ẹ screen record, kí ló dé tẹ́ ẹ screen record gbogbo ẹ̀? Ẹ kẹ́ ẹ screen record gbogbo ẹ̀ ni, but ńṣe lẹ wá bígbà tí mo wá attack Àgbàlá Gabriel. Ṣàjẹmọ́sẹ̀ ni mí. Sáré èèyàn kan tí ò lẹ́nu méjì lórí ọ̀rọ̀ yìí. Tá a bá rẹ́ni tí ò lẹ́nu méjì lórí ọ̀rọ̀ yìí, alábòsí èèyàn kan ni. Ṣé nígbà tí Muyideen wà ń ta tí ń tajà, èmi mo mú kúrò bí àbẹ́yìn? Ṣé mi mo jẹ́ wọ́n má Àgbàlá wọ́n mọ Muyideen lónìí àbẹ́yìn? Ẹ ọdún kan nìyẹn o. Ẹnu kejì wá ni pé ẹ̀hẹ́n, ṣé ńgbà tó ti wá jẹ́ wọ́n mọ̀ yẹn, sọ wá dáa bó ṣe nà án. Gbogbo yín lẹ sọ méjèèjì. Kí ló tẹ̀ ń pè mí lálábòsí? Kí ló tẹ̀ ń pè mí lẹ́lẹ́nu kan? Èèyàn kan wá sọ pé níjọ́ tí mo lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel, kí ló dé tèmi ò sọ níbẹ̀? Ah, ẹ dákun, wisdom dà ń bẹ̀ yẹn náà. Àgbàlá Gabriel tó jẹ́ small god fún Muyideen, kí n wá mú Muyideen débẹ̀. Muyideen tó sọ pé òun ò wá dọ̀ tèmi nígbà tí wọ́n mú lọ́jà, tó ní nǹkan kan náà lèmi àtàgbàlá Gabriel. Ṣé ọjọ́ yẹn ní life yẹn ni màá sì máa bú Àgbàlá Gabriel? Ẹ jọ̀ọ́, what right do I have? Ebe nìkan ní náà lọ sọ pé Àgbàlá Gabriel òun rí body language ẹ̀ pé kò láì mo ṣe wá pé àárín wa ògún ìmọ̀ tá à ń jà sí. Ẹ̀yìn náà ni the other time náà tígbà wà ńgbà tẹ́ ṣe kò sẹ́nìkan nu yín tó wù pé káwọn méjì káwọn tiẹ̀ mọ tó ń ṣe. So it was only King Saheed Òṣùpá òun ló pè mí tó bá mi sọ̀rọ̀. Mo ní kò sí nǹkan kan, ohun tá à ń sọ yẹn ò yé mi, ó ṣókùnkùn sí mi, ó tiẹ̀ dẹ́rù bà mí gan, ó jẹ́rù ayé ó bà mí. And when I ó dẹ̀ connect Àgbàlá Gabriel, àdẹ̀jọ́ sọ̀rọ̀. Ìwà rẹ̀ yẹn kan kó tiẹ̀ wá sọ ní social media bá ṣe ń sọ pé ah, kò máa rí báyìí, Aláàjì ò máa sọ̀rọ̀ yìí báyìí, Aláàjì ò máa sọ̀rọ̀ yìí báyìí, máa yìí lálàájì máa defend, máa yìí ló máa try láti protect, but sí yẹn náà wá ní ká má sọ àwọn nǹkan kan ni. I'm not saying it to bring him down. Ìyẹn kan, excellency náà pẹ́ nìyẹn. He gave me ₦200,000 that night, and I gave that 200,000 to the host. So mo wá wà disappointed nínú ní tí wọ́n pè léèyàn. Anyway, mi ò wà disappointed o, mi ò wà disappointed tó yẹn náà, ó kàn jọ mí lójú pé èèyàn náà tún dé nìyẹn ni pé mo dẹ̀ rí kíní tó ń fly ìtàn fi ń drag mi ní nǹkan tí bá I mean well, I spoke well, I did not bring him down. Why do you went ahead to cut that part? Did you forget that? Mo ní ẹlẹ́dàá tèmi. Ṣé ti gbà pé mi náà lẹ́lẹ́dàá tèmi ni? Èmi náà ní àwọn kan tó jẹ́ pé nínú I bring me down yẹn làwọn náà ti ń ṣayé. Inú I bring me down yẹn ìní jẹ́ imú tiwọn náà ti ń wà. Inú I bring me down yẹn làwọn náà ti ń rí dùnnú. Kí ni ẹ fẹ́ gbà ń bẹ? Tẹ̀dẹ̀ rí tẹ̀dẹ̀ mú dúdú. Wọ́n wá ní kí ló dé tí ń sọ fún Àgbàlá Gabriel? Ẹ dákun, so possible lọ́jọ́ yẹn? Àgbàlá Gabriel tó yẹ pé gbà tí èmi ń lọ bẹ̀, èmi lèmi mọ̀ pé mi ò bá jà, òun ló mọ̀ pé òun ò bá mi jà. Àwọn solicitors sórí social media wọ́n ti dàrin wa rúrí, wọ́n ti sọ̀pọ̀lọpọ̀ nǹkan rí. Èmi mọ̀ wò pé kó má jẹ́ pọ́rọ̀ yẹn o, kó má jẹ́ pé ó ń ríro, èmi ó sáà lọ. I attack that guy. Fẹ́ ẹ wá mọ tó fọ́ ni o, ẹ wá mọ tó burú o. The first day, Àgbàlá Gabriel wọ́n drag. Ìgbà tí Muyideen gbèsè ẹ̀dẹ́ tó ṣe àwọn tó bẹ̀rẹ̀ náà dandan tó tún ṣe, wọ́n bẹ̀rẹ̀ sí drag Muyideen. Wọ́n wá drop Muyideen, wọ́n bẹ̀rẹ̀ sí drag Oríyọmí. Àwọn kan ní mo ṣe lè pè lọ́rẹ́ mi pé àbòsí ni pé mo tún pè lọ́rẹ́ mi. I don't know. Ẹ má bínú, ìní pè bẹ́ẹ̀ mọ́, ìní pè bẹ́ẹ̀ mọ́. Adẹ̀sán tá a sọ lórí show yẹn, mo dẹ̀ round up pẹ̀lú language ẹ̀yọ̀ kan tí mo sọ láti gbà tọ́rọ̀ ẹ̀ ti ṣẹlẹ̀. Ẹ má drag bọ̀bọ̀ yìí.
Ẹ má drag bọ̀bọ̀ yìí. Mo mọ tí wọ́n ń pè ní gíga. Ẹni tó bá ga, tó bá mọ iyì gíga, kò ní fẹ́ kẹ́ni tó ga ó jábọ́ láéláé. Ẹni tí ò bá mọ iyì gíga ìní máa ń sọ̀rọ̀ ẹni tó ga bíi kó jábọ́. Ẹ̀rù ń bà mí lórí ọ̀rọ̀ yìí. Mo fira mi bíi pé mi làgbàlá Gabriel, ẹ̀rù fi ń bà mí. Ìṣe tá a sìnkú òní là á sìnkú ọ̀la. Báwo ni màá ṣe àwọn èèyàn kan? Ọlọ́run ló ṣàdá gbogbo èèyàn bó ṣe wù sá, tí wọ́n fi wá sọ pé èmi o ni mo rán o kó lọ ṣe kínni ìrírí láyé, ìbá pàdé rí láyé, àmọ́ nǹkan kan rí lẹ́yìn pé wọ́n mú wá, mo dẹ̀ rí ọ̀tán o. Bí mo ṣe mọ̀ nìyẹn o, ọ̀tán o. Gbogbo tí mo sì máa sọ fún ni pé jọ torí Ọlọ́run, kò sọ́wọ́ ẹ tó tún lè bọ́ sí o. Àwọn bloggers ń wá, kódà lára àwọn tó wà lórí show yẹn, wọ́n wá sọ́dọ̀ mi lọ́jọ́ kejì pé kí n bá wá Muyideen. Lára àwọn tó wà lórí show yẹn, they came to me the next day kí n bá wá Muyideen, because I know people are ready to use this guy. Wọ́n ti rí i pé they will capitalize on his demerit. Wọ́n á máa lò ó, wọ́n á fi máa make owó, yóò dẹ̀ máa affect ẹni ẹlẹ́ni. Ẹnìkan lórí gbogbo show tó bá ti jẹ́ mọ́ ni mò ń lọ tí mò ń sọ show ẹyọ kan yẹn náà ni. Gbogbo tẹ́ ẹ rí tán pín yẹn, ẹyọ kan náà wọ́n ń gé kì, ẹyọ kan yẹn náà wọ́n ń gé kiri, ẹyọ kan yẹn náà wọ́n ń gé kiri. Àwọn tó fẹ́ gbìjà Muyideen, wọ́n ń bá Oríyọmí jà. Àwọn tó fẹ́ gbìjà Àgbàlá Gabriel, wọ́n ń bá Oríyọmí jà. Àwọn tí Muyideen sọ pé kó tó di pé Muyideen ṣe show tó ṣe tí ọ̀pọ̀lọpọ̀ fi padà lẹ́yìn rẹ̀ tán fi ń bu wọ́n, ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé Oríyọmí ò ṣe dáadáa, pé why tí mo pọ̀n lẹ́yìn Àgbàlá Gabriel, pé mi ò sòdodo, pé that's not the Oríyọmí we know. Wọ́n sọ bẹ́ẹ̀. Nígbà tí Muyideen wá tún ṣe tó ṣe tán, wọ́n lóríyọmí ló kọ́ Muyideen. Ní tí mo sọ ṣe mọ́jà gbọ́, mi ò ṣàbòsí. Tó bá yẹ pé miss yẹn náà ni ó fi gbọ́ tí ó ṣàtúnṣe, no problem, no problem. Èmi ìsalábòsí o, èmi ò bá tèèyàn jẹ́ o, èmi ò sì síndìí àbòsí, torí fúnra Ọlọ́run ló sọ pé òun ò ní gbè lẹ́yìn alábòsí, òun ò ní gbè lẹ́yìn alábòsí. Bó bá kọ́lé, bó bá ra mọ́tò, bó ní gbogbo nǹkan tán, ìgbẹ̀yìn alábòsí ò kì í dáa. Ẹ̀yin náà ti wá bò mí sí, ẹ ti ṣàbòsí mi, ẹ ṣàbòsí mi o, ẹ ṣàbòsí mi o, torí pé ẹ kọ́ọ̀tì ibi tí mo ti sọ̀rọ̀ Àgbàlá Gabriel, ibi tó kù díẹ̀ káàtó sí, ẹ bẹ̀rẹ̀ sí ní lò. Ẹ kọ́ọ̀tì ibi tí mo ti defend Àgbàlá Gabriel, tí mo ti condemn Muyideen, ẹ kọ́ọ̀tì ẹ o. Àgbàlagbà tó bá fẹ́ parí ìjà kì í máa sán kóńdó mẹ́nìkan lórí. Ìjà náà sáà ni wọ́n ṣàjọ tọ́ra wọn náà níjà fi bẹ̀rẹ̀. Kì í ṣe pé àwọn méjèèjì náà ni, kì í ṣe pé ẹnìkan náà lọ jáde tán 100%. Lẹ fi pè mí lẹ́lẹ́nu méjì, ẹ̀yin inú Ọlọ́run, mo sì fà yín lọ́lọ́run lọ́wọ́, yóò ṣèdájọ́ lórí ẹnì kọ̀ọ̀kan lórí ọ̀rọ̀ yìí. Ntẹ́lómi ò fi kín, ntẹ́lómi ò fi kín ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ayayayayayaya, tó bá ná gbogbo owó tó rí tán, yóò tún kó bówó mi tó bá lọ́wọ́ rẹ̀. Gbogbo ẹni tí ń sọ ìsọkúsọ nítorí owó tó rí lórí social media lórí ọ̀rọ̀ yìí, à ó mọ tán pè lọ́lọ́run ni, Ọlọ́run ẹ̀san ni. Bí Àgbàlá Gabriel ṣe rí yẹn, forget pé pásítọ̀ ni, gbàgbé ẹ̀, gbàgbé iṣẹ́ tó ń ṣe yẹn, má lọ rò rárá. Ó lẹ́lẹ́dàá tiẹ̀ tó gbé wáyé, tó yẹ pé tó o bá ṣàbùrú sí, ẹlẹ́dàá rẹ̀ ó sì dá fún ọ. Ogun ò ní mọ̀. Wo bí Muyideen ṣe rí un, tí ń ṣe bó ṣe ń ṣe kírun. Téèyàn bá ṣàbòsí ẹ̀, tó ṣàbòsí ẹ̀ bó ṣe rí òun náà, ẹ mọ̀ pé òun ló dìndìnrìn, ẹlẹ́dàá rẹ̀ ò dìndìnrìn. Oríyọmí ṣe wá rí tó yẹ pé n tó bá wù yín lẹ lè sọ sí.
Ẹ lè fi gbolẹ̀ bó ṣe wù yín. Ṣe mọ̀ pé òun ò ní làákàyè rárá? Ẹ kàn lè ṣe bó ṣe wù yín fún ẹ, máa ṣe lọ. Ọ̀rọ̀ ilé yìí, tí wọ́n bá sọ ẹni tó ṣẹ̀ fún ẹ, tí wọ́n bá padà bọ́ ríran, tí wọ́n bá sọ ẹni tó ṣẹ̀ fún ẹ, ó lè ti bọ́ o, ó lè ti bọ́ o. Gbogbo ẹni tí ó bá dá sí ọ̀rọ̀ tí ò sì ń bẹ̀, tí ò sojú ẹ̀ báyìí, kó rẹ́rìí, kó ṣe sùúrù pẹ̀lú ọ̀rọ̀ tó lè mú èèyàn lukùn Ọlọ́run. Kó ṣe sùúrù púpọ̀. Kò ń ṣe pé èèyàn ń ṣépè o, ṣùgbọ́n bí ẹlẹ́dàá ẹlòmíì tó bá forgive, ẹlẹ́dàá tèmi ò ní forgive lórí ọ̀rọ̀ yìí. Àdàbí tí mo bá ṣàìdá lókù, àdàbí tí mo bá ní àníyàn burúkú sọmọkùnrin tí wọ́n ń pè lágbàlá Gabriel yẹn lókù. Ọwọ́ mi mọ́ lórí ọ̀rọ̀ yìí o, èmi ò mọ nǹkan kan o lórí ọ̀rọ̀ eléyìí o. N lè sọ míì lọ́la o, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ eléyìí, n mọ nǹkan kan o. Mo sì lẹ́lẹ́dàá mi. Ẹ ń pè mí lórúkọ burúkú lórí aburú tí mi ò ṣe. Táwọn ọmọ tèmi bá rí ńkọ́? Tíyàwó tèmi bá gbọ́ ńkọ́? Tó bá rí, ṣé lórí pé ẹ ń defend Àgbàlá Gabriel ni àbẹ́ ń defend Muyideen? Kí ni tèmi ná? Gbogbo Ìbàdàn, gbogbo Ọ̀yọ́ State, tó fi dẹ́kọ̀ọ́, tó fi dábẹ́kúta, I am serving the whole Southwest. Ìní wọ́n mọ̀ pé bọ́rọ̀ bá rí bẹ́ẹ̀ yẹn, ọ̀dọ̀ Oríyọmí ni wọ́n lọ lọ́jọ́ wọn gbé bọ̀bọ̀ yẹn wá. Wá jẹ́ ń bí ẹ léèrè, ìwọ tó ń wá content káàkiri, tẹ́ pé kó ọba ayé èèyàn jẹ́ ló fẹ́ fi rí content, ṣé wọ́n lè múrú Muyideen dọ́dọ̀ rẹ kọ́ ọ mọ́ sá fóònù sí lójú, kọ́ ọ mọ́ bẹ̀rẹ̀ sí ní stream ẹ̀, kó o ṣe bí mo ṣe ṣe, kó o gbé lọ b'Àgbàlá Gabriel? Ṣé wọ́n lè mú Muyideen dọ́dọ̀ tiẹ̀ kó o gbé lọ b'Àgbàlá Gabriel? Ìbíra rẹ léèrè náà. Níwọ̀n tó ń wá content, níwọ̀n tó ń wérò tí ọmọ wọ̀ ọ́, níwọ̀n tó ń wá kí àwọn tí ó wọ̀ ọ́ pọ̀ jù tó fẹ́ gbowó, ìwọ náà dẹ̀ ń bú mi, ó dẹ̀ ń bú mi lórí tí mi ò ṣe. Mi ò ṣàlàyé fún yàn, mi wá convince yín o, mi ní ẹ gbà rárá. Mo fẹ́ kẹ́ ẹ máa bú mi, kẹ́ ẹ máa, mo tún ṣe so ṣé ẹ ti ẹ bẹ̀rù Ọlọ́run ni? Ṣé ẹ fẹ́ lukùn Ọlọ́run ni? Ẹ fẹ́ mo tún sọ pé ní kọ̀kọ̀ mi àti ní gbangba, lè tó hàn sáyé àti tí ó hàn sáyé, èyí tí mo ṣe àti tí bí mo ṣe ń ṣe ìtẹ́ẹ̀rí àti tí mo ń ṣe tẹ́ẹ̀rí, tí mo bá sáré kí Àgbàlá Gabriel kó wálẹ̀, tí mo bá ro ibi sí ẹnìkan rí láyé mi, mo ní tí mo bá ro ibi sí ẹnìkan rí, ìjọ mo ti dáyé mi, mo máa sáré báyé mi ó sì dáa ni. Mo gbìyànjú, mo tiraka, mo ń ṣe wàhálà báyé mi ó sì dáa ni. Pé tí mo bá wá ṣe pé mò ń lépa kẹ́nìkan mọ́ káyé ẹnìkan bàjẹ́ rí láyé mi jọ mo ti dáyé, kọ́lọ́hún fìyà jẹ mi. Ṣùgbọ́n tí ò bá rí bẹ́ẹ̀, kọ́lọ́hún ó túbọ̀ tún dọ́bọ̀ àgbéga mi, àgbéga, àgbéga, àgbéga. Ayé tèmi ti affect àwọn èèyàn positively, mi ò lè ka wọ́n. Àwọn tọ́lọ́run ti lò mí fún pọ̀. Mo dẹ̀ bẹ̀ Ọlọ́run pé Ọlọ́run, ẹni tó ti ṣẹ̀ tó fẹ́ fìyà jẹ, Ọlọ́run má lò mí fún wọn. Ṣùgbọ́n ẹni tó ṣe dáadáa tó fẹ́ kẹ́ ẹni kó máa lò mí fún. Ah, Ọlọ́run ó dà o, wàláhì láàdín, Ọlọ́run ó dà o, wàláhì, Ọlọ́run ó dà. Lórí ọ̀rọ̀ eléyìí, àdánwò tẹ́lòmí ò ní bọ́m̀bẹ̀ tí ó fi lọ bọ́ lọ́hùn yóò kó. What is my own? What is my own? Gbogbo ẹ̀yin tẹ́ ń bú mi sí, ṣé bí gbogbo yín náà lẹ ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí? Gbogbo yín lẹ ti bú máa yìí, ẹ bú máa yìí, ẹ bú Muyideen, ẹ ṣe gbogbo ẹ̀. What's my own? Why? Where does Abusi come in? Where does it come in? What is my business? What does that concerns me? Okay, next time tí wọ́n bá gbé dọ́dọ̀ mi, kí n sá kámẹ́rà sí lójú kí gbogbo yín rí, àbí kí n má wulẹ̀ gbé lọ mọ́. Ẹ má worry, don't worry, don't worry.
Ṣébi tẹ́ fẹ́ nìyẹn? Next time, I will not do anything for anybody. Kì í sàgbàlá Gabriel mo rí fàásì o, for anybody again. Ẹ má worry, ẹ má worry. Ṣébi tẹ́ fẹ́ nìyẹn? Ní tí mo ṣe yẹn, orí mi ti dàrú, mi ò mọ tí mo ṣe àbí? Don't worry, don't worry, don't worry, don't worry. Ẹ calm down. You will see, you will see. Ṣé ẹ lẹ́ẹ̀mẹjọ́ dá lórí social media? Ṣé ẹ lẹ́ẹ̀mọ tẹ́ ẹ ṣe? Ẹ má worry, ẹ má worry. Ẹ wọ ẹjọ́ yín. Ṣé ẹ fẹ́ content? Ẹ rí content. Content wà, ẹ máa rí content ilẹ̀ akún. Ẹ calm down, ẹ máa rí content. Ẹ máa lábòsí, ẹ mẹni bí ẹ má gbàyà. Are you looking for opportunity to get down, I mean, to get back on me, or to hurt me, or to bring me down, or to change my person? What have I done? What? What? How does, kí ló kàn mí ná? Okay, like you are talking, it's okay. Ẹ̀yin lè bú anybody, ẹ̀yin lè analyse matter, but if anybody talk like this, that person na hypocrite. Eh? If anybody put mouth for any matter, if for the fact that they brought the matter before me, I must not put mouth. Have I ever bring anybody down? Have you ever seen me bringing anybody down? Whom did I brought down before I got to where I am today? Why now? Why? Ẹ dẹ̀ sọ mí dọjà, ẹ ná mi. Àwọn tó ṣe ti Muyideen, wọ́n bú mi. Àwọn tó ṣe ti Àgbàlá Gabriel, wọ́n bú mi.